Ẹ̀sùn mi yẹn ṣe bẹ́ẹ̀ yìí o. Jùdí mi ká dúpẹ́ ọwọ́ yẹn ọmọ àpèlè, both home and abroad, especially abroad. Bẹ́ẹ̀ ni. Gẹ́gẹ́ ẹ má débi pa mí, ẹ̀yẹ́ débi pa mí. Kò mọ ẹbẹ́ mà ti lie down sálẹ̀ pẹ̀pẹ̀pẹ̀. Mà ṣàdédé rí call ọ̀ka kí mi, mà kí á sórí mi ló pín báyìí ni. Sórí mi ló dáa tó báyìí ni. Tọ́lọ́ akáyẹ́yẹ́ ká sí ẹ̀ ọmọ alúpẹ̀lẹ̀. Lẹ́gẹ́dẹ́ ẹ̀ ọmọ àpèlè yẹ̀hùn lóyìnbó, UK, Canada, America, Australia. Yẹn mú call pè mí, yẹ pè mí ojoojúmọ́ sí à lẹ́ o bàbá pèlè arúgbó UHA o. Ọlọ́ka fún agbára ká sí o. Ẹ̀ngẹ́ mi kọ̀ọ̀kan sùúrù mi rí. Ẹ̀ngẹ́ atẹ́, ẹ̀ngẹ́ akúnà, ẹ̀ngẹ́ atsubúdà ẹ̀nà. Ibi ẹ bá ẹrú tsẹlẹ̀ sí ńgẹ́ aka tsẹlẹ̀ ká sọ̀tà ńgẹ́. Ẹ̀ngẹ́ ya tẹ́tí gbọ́ o. Mi á ṣàdúrà ọ̀ngẹ́ torí wòlíì mi rèé. Kìmẹ́tì ṣàdúrà wà ká tsà mí. Má mú tsàwádà o. Lipama lumuta. Bẹ́ẹ̀ ni. Bí n bá jẹ́ wòlíì ní tòótọ́, yìí máa mú jẹ́ ìkàntùkàn máa ṣàránṣẹ́ mi. Mi mọ Trophy, mi mọ Goldberg, mi mọ Heineken, mi mọ Kakaraka, mi mọ Hennessy, mi mọ Jovin, mi mọ Jẹ̀dí, mi mọ ẹmọ, mi mọ o lágbára lọ́ba èrè yìí bẹ́ẹ̀ lé gẹ́gẹ́gẹ́ yẹn pátá yẹn ń lo ìbọn ọmọ alúpẹ̀lẹ̀ àbẹ́ àwọn àti yẹn ń pèlè. Tọ́ ń ka tẹ̀ ẹ́. Bí n bá jẹ́ wòlíì Ọlọ́run ní tòótọ́, lipama lumuta, yìí mà ti bàlágà títí mo mú dàgbà tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ire gẹ́gẹ́gẹ́ yóò bẹ́ẹ̀ lé kàkà tọwọ́ ẹ̀yin akúnà ọ̀nìrò kú ọ̀dọ́mọ onírò wọlé ọmọdé nírò jáde òpèlè mọ́ o. Ẹ̀yin yé wọn lóyìnbó gédé mo kí yẹn o tẹ̀yìn akóroko tó lí o ọ̀nìrò kún ẹ wá lí o lágbá Ọlọ́run tọwọ́ kàkà tó ẹnu tọwọ́ kàkà tó ẹnu àsán.